Tọ́lá rẹ̀ mi. Ọba tọ́lá rẹ̀ ríyáríyá. Gbogbo ènìyàn, ẹ bá mi gb'Olúwa ga.
Ọba tọ́lá rẹ̀ lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Ọba tọ́lá rẹ̀ yíyá yíyá. Gbogbo ènìyàn, ẹ bá mi gb'Olúwa ga.
Ọba tọ́lá rẹ̀ mi lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Ọba tọ́lá rẹ̀ ríyáríyá. Gbogbo ènìyàn, ẹ bá mi gb'Olúwa ga.
Èmi yóò máa yọ̀, èmi yóò máa gbé ọ ga. Ìwọ ṣá máa ṣàtìlẹ́yìn mi, èmi yóò máa gbé ọ ga.
Èmi yóò máa yìn ọ́, èmi yóò máa gbé ọ ga. Ìwọ ṣá máa ṣàtìlẹ́yìn mi, èmi yóò máa gbé ọ ga.
Èmi yóò máa yọ̀, èmi yóò máa gbé ọ ga. Ìwọ ṣá máa ṣàtìlẹ́yìn mi, èmi yóò máa gbé ọ ga.
Èmi yóò máa yìn ọ́, èmi yóò máa gbé ọ ga. Ìwọ ṣá máa ṣàtìlẹ́yìn mi, èmi yóò máa gbé ọ ga.
You are bigger than what you say. Jehovah, bigger than what you say. You are bigger than what you say. Jehovah, bigger than what you say. You are marvelous. You are bigger than what you You are
bigger than what you say. Jehovah, bigger than what you say. You are bigger than what you say. Jehovah, bigger than what you say. You are excellent. You are marvelous. You are bigger than what you say.
Àwa kò lè ṣohun kan láìsí rẹ̀. Àwa kò lè ṣohun kan láìsí rẹ̀. Àwa kò lè ṣohun kan láìsí rẹ̀. Jésù. Àwa kò lè ṣohun kan láìsí rẹ̀. Àwa kò lè ṣohun kan láìsí rẹ̀. Àwa kò lè ṣohun kan láìsí rẹ̀. Olúwa.
Àwa kò lè ṣohun kan láìsí rẹ̀. Àwa kò lè ṣohun kan láìsí rẹ̀. Àwa kò lè ṣohun kan láìsí rẹ̀. Olúwa. Àwa kò lè ṣohun kan láìsí rẹ̀. Àwa kò lè ṣohun kan láìsí rẹ̀. Àwa kò lè ṣohun kan láìsí rẹ̀. Olúwa.
Ó tọ́ láti máa yìn. Ó tọ́ láti máa gbéga. Ó tọ́ láti máa yìn. Òun lọ́ba àwọn ọba.
Ó tọ́ láti máa yìn. Ó tọ́ láti máa gbéga. Ó tọ́ láti máa yìn. Òun lọ́ba àwọn ọba.
Ó tọ́ láti máa
Ó tọ́ láti máa yìn bàbá o.
Ó tọ́ láti máa gbéga.
Òun ló yẹ láti máa gbéga.
Ó tọ́ láti máa yìn. Òun lọ́ba àwọn ọba.
Ó tọ́ láti máa yìn. Ó tọ́ láti máa gbéga. Ó tọ́ láti máa yìn. Òun lọ́ba àwọn ọba.
Ńlá ńlá ńlá. Jésù lálágbára ńlá ńlá ńlá.
Jésù lálágbára ńlá ńlá ńlá. Jésù lálágbára ńlá ńlá ńlá. Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù lálágbára ńlá ńlá ńlá.
Jésù lálágbára ńlá ńlá ńlá. Jésù lálágbára ńlá ńlá ńlá. Jésù lálágbára ńlá ńlá ńlá. Jésù lálágbára ńlá ńlá ńlá. Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá ńlá ńlá.
Èmi yóò máa yìn ọ́, èmi yóò máa gbé ọ ga. Ìwọ ṣá máa ṣàtìlẹ́yìn mi, èmi yóò máa gbé ọ ga.
Èmi yóò máa yìn ọ́, èmi yóò máa gbé ọ ga. Ìwọ ṣá máa ṣàtìlẹ́yìn mi, èmi yóò máa gbé ọ ga.
Èmi yóò máa yìn ọ́, èmi yóò máa gbé ọ ga. Ìwọ ṣá máa ṣàtìlẹ́yìn mi, èmi yóò máa gbé ọ ga.
Èmi yóò máa yìn ọ́, èmi yóò máa gbé ọ ga. Ìwọ ṣá máa ṣàtìlẹ́yìn mi, èmi yóò máa gbé ọ ga.
Jésù yìí o, Jésù yìí o, ìwọ lológo dídán, ìwọ lológo dídán, ìwọ lológo jùlọ.
Jésù yìí o, Jésù yìí o, ìwọ lológo dídán, ìwọ lológo dídán, ìwọ lológo jùlọ.
Jésù yìí o,
Jésù Olúwa o,
Jésù yìí o, ìwọ lológo dídán, ìwọ lológo dídán, Ìwọ lológo jùlọ.
Jésù Olùgbàlà wa o, ológo dídán o, ológo dídán o. Jésù yìí o, Jésù yìí o, ìwọ lológo dídán, ìwọ lológo dídán, ìwọ lológo jùlọ.
Ọlọ́run àgbáyé Olúwa mighty. Ọlọ́run àgbáyé Olúwa mighty. Ṣebí ìwọ ló fojú ọ̀run ṣaṣọ bora. Ṣebí ìwọ ló fojú ọ̀run ṣaṣọ bora. Ọlọ́run àgbáyé Olúwa mighty.
Ọlọ́run àgbáyé Olúwa mighty. Ọlọ́run àgbáyé Olúwa mighty. Ṣebí ìwọ ló fojú ọ̀run ṣaṣọ bora. Ṣebí ìwọ ló fojú ọ̀run ṣaṣọ bora. Ọlọ́run àgbáyé Olúwa mighty o.
Ọlọ́run àgbáyé Olúwa mighty. Ọlọ́run àgbáyé Olúwa mighty. Ṣebí ìwọ ló fojú ọ̀run ṣaṣọ bora. Ṣebí ìwọ ló fojú ọ̀run ṣaṣọ bora. Ọlọ́run àgbáyé Olúwa mighty o.
Ọlọ́run àgbáyé Olúwa mighty. Ọlọ́run àgbáyé Olúwa mighty. Ṣebí ìwọ ló fojú ọ̀run ṣaṣọ bora. Ṣebí ìwọ ló fojú ọ̀run ṣaṣọ bora. Ọlọ́run àgbáyé Olúwa mighty o.
Olúwa ṣeun o, Olúwa ṣeun o, mo gbé ọ̀gá bàbá, Olúwa ẹ ṣé. Mo gbé ọ̀gá bàbá, Olúwa ẹ ṣé.
Olúwa ṣeun o, Olúwa ṣeun o, mo gbé ọ̀gá o bàbá, Olúwa ẹ ṣé. Mo gbé ọ̀gá o bàbá, Olúwa ẹ ṣé.
Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún oore ọ̀fẹ́ àtàánú lórí ayé mi lórí àwọn ọ̀sẹ̀ tó kọjá lọ, fún oore ọ̀fẹ́ àtàánú àtàgbà lórí ayé mi lórí ọ̀sẹ̀ tuntun mìíràn tó tún mú mi tẹ̀síwájú nínú rẹ̀. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ayérayé Bàbá, mo dá gbogbo ògo yẹn ọlá padà sọ́dọ̀ rẹ fún ọwọ́ agbára àti títóbi àti wàlẹ́yìn àti ṣíra ẹ lọ́ba àti yínra ẹ lógo nínú ayé mi ní gbogbo ọ̀nà àti ilé mi, àní lórí iṣẹ́ ìránṣẹ́ ìjọba ló dáwọ́ lórí ìrìn àjò gbogbo nínú ìrìn àjò ọ̀sẹ̀ tó lọ ìjẹ́ pé ìwọ sì tún fi títóbi àánú àti ọ̀rọ̀ fẹ́rẹ̀ bá mi ṣe láti mú mi tẹ̀síwájú nínú àṣọ tuntun mìíràn tá a tún wà nínú rẹ̀ yìí. Ògo ní forúkọ rẹ Bàbá, ògo ní forúkọ rẹ Ọmọ. Ayé rẹ Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ ga, ní gbogbo ọ̀nà mo yọrọ kórúkọ fún òrèrè mìíràn tí wọ́n tún ti bẹ̀rẹ̀ ní òní, àní láti àná àti lónìí, jẹ́ pé láti mọ kọ́ wa, láti mọ tọ́ mi, láti mọ darí mi àti láti mọ kọ́ ẹnì kọ̀ọ̀kan wa sí ọ̀nà rẹ, sí ojú ọ̀nà tó tọ́ àìtọ́, láti mọ rìn, láti mọ mú àmọ̀nà, láti mọ ti fẹ́ ṣe láwa nìkan nínú ìrìnàjò yìí. Ògo olóyè orúkọ rẹ Bàbá, ògo olóyè orúkọ rẹ Ọmọ, àtóbi Bàbá, gba ọpẹ́. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ọlọ́run oore ọ̀fẹ́, àánú oore ọ̀fẹ́ rẹ̀ àtọ́jú rẹ̀ la béèrè fún Bàbá, sọ̀kalẹ̀ fún wa, fi bá wa ṣe, dá wa láre nínú orin, nínú àdúrà, nínú ọ̀rọ̀ rẹ̀ tá a gbọ́. Olúwa, ayé wa kó kún fún agbára, kó kún fún ẹ̀mí mímọ́, kó kún fún ìmísí, kó sì kún fún ohun rere gbogbo. Ara rere ọ̀tun ẹ̀yà kó bẹ̀rẹ̀ nínú ayé nìkọ̀ọ̀kan wa àti àwa tí a wà níbí àti àwọn tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n ń wò wá, kí gbogbo ògo yóò sì mọ jẹ́ tirẹ̀ nínú ayé nìkọ̀ọ̀kan pátápátá títí la ó sì mọ yìn ọ́. Paríparí rẹ̀, ìjọba ọ̀run ọ̀yá ká fi ṣèrè jẹ́. Ògo ni fún orúkọ rẹ Bàbá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. À ń kà nínú ìwé ìhìnrere ti Jòhánù, orí 5, ẹsẹ̀ 30 dé 32. Ìhìnrere ti Jòhánù, ẹsẹ̀ 30, ẹsẹ̀ 5, orí 5, ẹsẹ̀ 30 dé 32. Wọ́n bẹ̀rẹ̀ sí ní ka ọ̀rọ̀ Ọlọ́run. Èmi kò lè ṣe ohun kan fún ara mi. Bí mo ti gbọ́, mo ti dájọ́, òdodo sì ni ìdájọ́ mi. Nítorí èmi kò wá ìfẹ́ ti èmi fúnra mi, bí kò ṣe ìfẹ́ ti ẹni tí ó rán mi. Bí èmi bá jẹ́rìí ara mi, ẹ̀rí mi kì í ṣe òtítọ́. Ẹlòmíràn ni ẹni tí ń jẹ́rìí mi. Èmi sì mọ̀ pé òtítọ́ ni ẹ̀rí mi tí ó jẹ́. Amen. Kí ni àwọn ẹsẹ̀ Bíbélì mẹ́ta ń sọ fún wa? Tá a bá wò ó, Jésù Kristi ló ń sọ̀rọ̀ nínú ẹsẹ̀ Bíbélì yìí. Ó ní, èmi kò lè ṣe ohun kan fún ara mi. Àkọ́kọ́, Jésù ó ní òun kò lè ṣe ohun kan fún ara òun. Yẹn ni pé kò sí ohun kankan tó ń fúnra rẹ̀ lè ṣe kí ni o, tó lè dá ṣe. Tí Jésù bá wá sọ pé kò sí ohun kan tóun lè dá ṣe, nígbà tá a mọ̀ wípé kí ni, òun ni ọmọ Ọlọ́run ọ̀gá ògo, ẹni tó bọ́ ògo rẹ̀ sílẹ̀ sí ọ̀run tó sì wá sínú ayé láti gbára ayé là. Ó wá dénú ayé, ó ní òun lè ṣe ohunkóhun kan fún ara òun. Mélòó mélòó wá ní èmi, àmì mélòó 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 ní ìwọ, ta ni ìwọ, ta ni èmi, tí ó àmọ́ sọ wípé kí ni, òun lè dá kankan ṣe fún ara rẹ̀? Mélòó mélòó ni ìwọ, mélòó mélòó ni èmi, àní ta ni èmi, ta ni ìwọ, tí ó mọ̀ sọ wípé ọgbọ́n òun, ìmọ̀ òun, òye òun lòun fi ṣe ohun gbogbo, àbí lòun fi lè ṣe ohun gbogbo. Èyí tá bá fi mú tí Jésù bá fi sọ wípé kò sí ohun kan tóun lè dá sí fúnra rẹ̀, ó túmọ̀ sí wípé èmi fúnra ra mi bí mo ṣe wà yìí, kò sí ohun kan ṣoṣo bó ti wù kó kéré tó tí mo lè ṣe kí ni o, tí mo lè dá sí fún ara mi. Dandan ni mo nídìí ìrànlọ́wọ́ ẹnìkan láti mú kó ṣe ṣe. Dandan ni mo nídìí àtìlẹ́yìn àti ìdarí àti ìtọ́ni àti ìkọ́ni ẹnìkan láti mú kó ṣe ṣe. Tá sì ní ẹni náà? Òun náà ni Ọlọ́run àti Jésù Kristi àti Ẹ̀mí Mímọ́. Nítorí pé kí ni? Àwọn ni aláṣepé ohun gbogbo. Àwọn ni olùkọ́, olùtọ́ àti olùdarí àti afinimọ̀nà ohun gbogbo. Lẹ́yìn ìgbà tí àwọn wọn tí ìgbà tí wọ́n bá ti kú ọmọ yìí, ìgbàlọ́wọ́ tó wá kan ìrànlọ́wọ́ tí àti ọ̀dọ̀ ènìyàn wá.
Ìgbà yẹn ló tó kan ìrànlọ́wọ́ lórí ohun gbogbo tí mo ní, ìrànlọ́wọ́ láti bóyá ti pè láti gúúsù, àríwá, ìlà oòrùn àti ìwọ̀ oòrùn. Ìgbà yẹn ló tó kan ìrànlọ́wọ́ ilẹ̀lẹ̀, oòrùn, òṣùpá àti ìràwọ̀ àti ohun gbogbo tí Ọlọ́run dá pátápátá. Nítorí wípé kí ni? Ọlọ́run lẹni àkọ́kọ́ tí ó kọ́kọ́ dìde, àti Jésù Kristi àti Ẹ̀mí Mímọ́ fún ìrànlọ́wọ́ ènìyàn láti mú kóhun gbogbo kó ṣeé ṣe fún ènìyàn. Tọ́lọ́run bá ti dìde fún ìrànlọ́wọ́, tí Jésù dìde fún ìrànlọ́wọ́, tẹ̀mí Mímọ́ dìde fún ìrànlọ́wọ́, kò sí ohun tó kù tí ò ní dìde fún ìrànlọ́wọ́ ènìyàn láti lè ṣe ohunkóhun tí èèyàn bá fẹ́ ṣe láì mú ìnira kankan dání. So ẹsẹ̀ Bíbélì jẹ́ kó di mímọ̀ fún èmi àti ẹ wípé kí ni? Ká mọ̀ dájú wípé a kò lè dá nǹkan kan ṣe fún ara wa. Kò sí ẹni náà láyé yìí tó lè sọ pé òun lè dá nǹkan kan ṣe, kò sí, àfi pé kí ni? Kó rí àtìlẹ́yìn ẹnìkan tí ń ṣe Ọlọ́run. Bí mo ti gbọ́, mo dájọ́ òdodo, òdodo sì ni ìdájọ́ mi, nítorí èmi kò wá ìfẹ́ ti èmi fúnra mi, bí kò ṣe ìfẹ́ ti ẹni tí ó rán mi. Ó ń dájọ́, ó sọ wípé ìdájọ́ tóun ń ṣe òdodo ní pẹ̀lú, láìsí ṣe àwáwí àbí àtúwí asán. Gbogbo wa la mọ̀ wípé gbogbo tí Jésù ṣe, kò sí ẹ̀tàn àbí irọ́ àbí àrékérekè kankan nínú rẹ̀. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, ó sì tún sọ wípé kí ni? Gbogbo tóun ṣe, òun ò dá ṣe síbẹ̀. Ẹnìkan ló ṣe kí ni o, ló bẹ lẹ́yìn òun tóun fi lè ṣe gbogbo nǹkan wọ̀nyí. Èmi àti ẹ, kí ni ohun tí mò ń ṣe tí mo lè mọ̀ sọ wípé èmi ni mò ń dá ṣe àbí agbára mi ni? Kò sí ohun tí mò ń ṣe tó jẹ́ agbára mi. Mo máa sọ yẹn fún gbogbo ènìyàn. Ìdí náà fà tó jẹ́ wípé nígbà táwọn èèyàn bá sọ wípé, tí wọ́n bá kí mi pé mo ṣe, mo ní èmi kọ́ ló yẹ kẹ́ ẹ kí wípé mo ṣe, bí kò sí pé ta ni o, Ọlọ́run ló yẹ kẹ́ ẹ kí pé mo ṣe. Nítorí pé èmi kọ́ ni mo ṣe, Ọlọ́run ló ṣe kí ni o, ló ṣe. Tọ́lọ́run ò bá ṣe, kò sí tèmi lè ṣe. Agbára kí ni mo ní? Ọgbọ́n kí ni mo ní? Ìmọ̀ kí ni mo ní? Òye kí ni mo ní tí sọ pé kí ni, èmi ni mo ṣe nǹkan báyìí? Ọ̀rọ̀ tí ń jáde lẹ́nu mi, èmi kọ́ ni mò ń sọ, bí kò ṣe wípé ohun tí Ọlọ́run kó sí mi lẹ́nu ní jáde tí ẹ̀ ń gbọ́ láti ẹnu mi. So fún ìdí èyí, kí wá ní ìdí tí àfi wá mọ bùgà, àbí tí mo fakọyọ, àbí tí mo yangàn, àbí tí mo gbéraga, àbí tí mo wúgẹ̀ láti mọ sọ wípé èmi mo tó báyìí, èmi mo dà báyìí, èmi mo ṣe yìí, èmi mo lè ṣe yìí, èmi mo ní, èmi ní gbá, èmi làwọ̀, èmi ní bàbá sásùn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ní wọ́n bá tó jẹ́ wípé kí ni, èmi kọ́ ni mo ń ṣe gbogbo nǹkan wọ̀nyí? So èyí pè mí àti ẹ̀yin ṣàkíyèsí wípé kí ni, ẹ jẹ́ ká ríra wa wípé a jámọ́ kankan, a sì jẹ́ nìkan tí ò lè ṣe ohun kankan. Ẹ jẹ́ ká ríra wa bí ẹni tí kò ní kankan, tí ó sì ní agbára kankan, tí ó sì ní òye kankan. Ìyẹn ni pé kí ni, ká rẹra wa sílẹ̀ pátápátá nínú ìrìn àjò wa àti nínú gbogbo tí a bá ń ṣe. Èyí tó tún dàbí rẹ̀, òun ni wípé kí ni, ká má máa jẹ́ ẹni tí ó ń fi tó ń ríra rẹ̀ bí ẹni tí ó pé àbí ẹni tí ó yẹ. Èyí tó tún dàbí rẹ̀, gbogbo nǹkan yòówù kóhùn tá a bá ń ṣe, ẹ má ṣe jẹ́ ká máa jẹ́ ẹni tí ó máa fọwọ́ gbáyà wípé èmi ni mo ṣe kí ni o, èmi ni mo ṣe yìí. Èyí tí ẹni tó fi jẹ́ wípé mo fi máa ń sọ fáwọn èèyàn nígbà gbogbo wípé kí ni, jẹ́ onínú kan, jẹ́ ẹni tó nífẹ̀ẹ́, jẹ́ ẹni tó ń ṣe gbogbo ní ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn mìíràn, pẹ̀lú ẹ̀bùn tí wọ́n ní àti ẹ̀bùn tiẹ̀, kẹ́ ẹ jọ dà papọ̀ kó wá di odidi kan dìde. Ìdí ni wípé kí ni, o ní ẹ̀bùn tiẹ̀, èmi ní ẹ̀bùn tèmi, kálukú wa ní ẹ̀bùn tiẹ̀. Tí kálukú bá mójútó ẹ̀bùn rẹ̀ nínú òtítọ́ àti lódodo nínú ìfẹ́, á rí wípé kí ni, a lè da ẹ̀bùn yẹn papọ̀ láti lè máa fi ṣe ìhìnrere bó ti tọ́ àti bó ṣe yẹ. A lè máa lò ó lọ́nà tó tọ́ àti lọ́nà tó yẹ. A lè máa gbégbèsè bó ti tọ́ àti bó ṣe yẹ. A sì lè máa rìn lọ́nà tó tọ́ àti lọ́nà tó yẹ gẹ́gẹ́ bí ìfẹ́ ta ni o, Ọlọ́run. A rí pé tá a bá ti ń ṣe gbogbo nǹkan wọ̀nyí, gbogbo àwọn ẹ̀bùn yìí, òun yóò máa mú kí àwọn iṣẹ́ ìyanu, àwọn iṣẹ́ àmì, àwọn iṣẹ́ agbára, àwọn iṣẹ́ bóyá ti pè, àwọn iṣẹ́ ńláńlá kó máa fara hàn nínú àwùjọ wa àti nínú ìpéjọpọ̀ wa, pàápàá jùlọ nínú ayé àwọn ènìyàn èyí tí wọ́n máa gbóhùn Ọlọ́run láti ẹnu ẹnì kọ̀ọ̀kan wa. Ìwọ tó mọ Bíbélì kà, tó yẹ pé Bíbélì kíkà ní ẹ̀bùn titi ẹ, mójútó Bíbélì kíkà rẹ.
Láti mọ̀ ká bó ti tọ́ àti bó ṣe yẹ. Ìwọ tó jẹ́ wípé orin ní títí ẹ, mójútó orin rẹ láti mọ kọ́ àti láti mọ ṣiṣẹ́ lé lórí dáradára. Ìwọ tó jẹ́ wípé kí ni ìwàásù ní títí ẹ, mójútó ìwàásù yẹn dáradára. Ìwọ tó jẹ́ pé ẹ̀kọ́ àbí ìdánilẹ́kọ̀ọ́ ní títí ẹ, ìwọ mójútó kíkọ́ni àti ìdánilẹ́kọ̀ọ́ rẹ dáradára. Ìwọ tó jẹ́ wípé kí ni àbẹ̀wò ní títí ẹ, mójútó àbẹ̀wò rẹ. Á rí pé tó bá títí pé kálukú bá ti ń ṣe wọ̀nyí, tí a sì ń finú kan ṣe, tá a bá ti ń ṣe gbogbo papọ̀, kò sí àní-àní tàbí ṣùgbọ́n, á rí wípé kí ni ìdàgbàsókè rere yóò máa dé bá ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè nínú ayé wa, yóò máa dé bá agbára Ọlọ́run alààyè nínú ayé wa. Ìyẹn nìkan kọ́, yóò wá tún máa dé bá àwùjọ wa, agbègbè wa, ilé wa, ìjọ wa àti orílẹ̀-èdè wa àti gbogbo ibikíbi tí a bá wà. Nítorí pé kí ni agbára Ọlọ́run ni yóò máa ṣiṣẹ́, kì í ṣe agbára ènìyàn. Ẹ̀mí mímọ́ Ọlọ́run yóò máa ṣiṣẹ́, kì í ṣe ènìyàn. Èyí á máa mú kí àlàáfíà tó tọ́, èyí tí í ṣe àlàáfíà Ọlọ́run, kó máa jọba, kó sì máa gbilẹ̀ sí nígbà gbogbo. Ibikíbi tí àlàáfíà Ọlọ́run bá ti jọba, tí bá ti gbilẹ̀ sí nígbà gbogbo, kò sí àní-àní tàbí ṣùgbọ́n, a rí wípé kí ni gbogbo nǹkan tó bá jẹ mọ́ nǹkan bí ire bí ire, bí ayọ̀ bí ayọ̀ ní mọ́ wù jáde, ní sì mọ́ sun jáde níbẹ̀, ní sì mọ́ mú kẹ́ pé gbogbo àwọn tí wọ́n bá ti wà níbẹ̀ pátápátá, kí orí wọn kó máa lọ sókè, kó sì máa ga sí lójoojúmọ́. Irú agbègbè bẹ́ẹ̀, ẹ lè rí ẹnìkan tí ó ní àléébù kan tó jẹ́ ṣùgbọ́n kan tí ó di wípé kí ni kò ní ṣe yanjú nínú ayé rẹ̀. Amen. So ẹsẹ̀ Bíbélì pè wá sí àkíyèsí wípé kí ni ká rẹra wa sílẹ̀, ká sì mójútó ẹ̀bùn wa nípa mímọ̀ wípé kí ni èmi kọ́ ni mò ń ṣe nǹkan wọ̀nyí, bí kò ṣe wípé kí ni ẹnìkan ló wà tó ń jẹ́ àtìlẹ́yìn àti olùrànlọ́wọ́ fún mi láti lè máa ṣe gbogbo nǹkan wọ̀nyí. So gẹ́gẹ́ bó sọ síwájú sí i, òun ṣe ohun gbogbo gẹ́gẹ́ bí ẹni tí a fi rán láti ọ̀dọ̀, gẹ́gẹ́ bí ẹni tí Ọlọ́run ti fi fún un. Èmi àti ẹ, a gbọ́dọ̀ mọ ṣe ohun gbogbo gẹ́gẹ́ bí a ṣe fi rán wa. Mo gbọ́dọ̀ mọ ṣe ohun gbogbo gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe fi rán mi. Ìwọ náà gbọ́dọ̀ mọ ṣe ohun gbogbo gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe fi rán ọ. Òun náà ni mo sọ wípé kálukú mójútó ẹ̀bùn rẹ̀. Kí ni ẹ̀bùn rẹ̀? Lò lọ́nà tí ó gbà wu Ọlọ́run. Lò gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run. Lò gẹ́gẹ́ bí ìdarí Ọlọ́run. Lò gẹ́gẹ́ bí ìkọ́ni, ìtọ́ni tani o? Ọlọ́run. Nítorí pé kí ni ènìyàn kọ́ ló fi ẹ̀bùn rẹ sínú, ẹ̀bùn yẹn sínú ayé rẹ. O ò sì rà lọ́jà. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, o ò ṣe kí ni, o ò rí e nílẹ̀lẹ̀, ṣùgbọ́n ẹnìkan ló fi ṣe kí ni o, ló fi fún ọ. Ta lẹni náà? Ọlọ́run. So ẹni tó bá fi fún ọ yẹn, ó fẹ́ kó lò fún ìgbàlà àwọn kan ni, fún ìjèrè ọkàn àwọn kan ni, fún ìrú àwọn kan lọ́kàn sókè láti lè mọ rìn nínú ìfẹ́ rẹ̀, láti lè mọ ṣe gbogbo nínú ìdarí rẹ̀ ni. Ó fẹ́ kó lò ó láti jẹ́ pé kí ni, láti fi mú àwọn tí wọ́n ti sọnù láti padà wá sílé, láti fi mú àwọn tó ti rẹ̀ yálà nínú ẹ̀mí àbí nínú ara, láti lè gbàgbára ọkọ̀ tún, láti lè sọjí, láti lè padà bọ̀ sípò, láti má lè rẹ̀wẹ̀sì, àbí láti má sì jó àjò rẹ̀yìn, àbí láti má jẹ́ kí Sátánì kó borí àwọn tí ń ṣe ti ẹ̀mí, ṣùgbọ́n kí wọ́n tún lè ṣe kí ni o, kí wọ́n tún lè pọ̀ ní ipá àti agbára láti lè ràn borí gbogbo tí ń ṣe títí òkùnkùn. Ó fẹ́ kó lò ó láti jẹ́ pé kí ni, kí gbogbo ènìyàn pátápátá kí wọ́n lè di èrò ìjọba ọ̀run, kí wọ́n bá ṣe di èrò ẹni àpáàdì. Nítorí pé kí ni, Ọlọ́run ó fẹ́ràn àwọn ènìyàn tó bẹ́ẹ̀ gẹ́ títí di ìsinyìí, ó sì tún ṣe kí ni, ó sì tún fìfẹ́ rẹ̀ hàn sí àwọn ènìyàn. So fún ìdí èyí, o gbọ́dọ̀ máa lo ẹ̀bùn èyí tọ́lọ́run gbé sínú ayé rẹ. Mo gbọ́dọ̀ máa lo ẹ̀bùn tọ́lọ́run gbé sínú ayé mi. Ẹnìkọ̀ọ̀kan gbọ́dọ̀ máa lo ẹ̀bùn tọ́lọ́run gbé sínú ayé wa gẹ́gẹ́ bí ó ṣe fi fún wa àti gẹ́gẹ́ bí ó ṣe fi rán wa. Kí ló ní ká fi ṣe? Òun náà la gbọ́dọ̀ fi ṣe. Ohun tí kò fi rán wa, a gbọ́dọ̀ ṣe kí ni o? A gbọ́dọ̀ fi ṣe, a sì gbọ́dọ̀ fi jẹ́ iṣẹ́ yẹn. Ohun tó sì fi rán wa kì í ṣe bí. Ohun tó fi rán wa ni pé kí ni, ká má fi dùn àwọn mìíràn nínú, ká sì má fi mú ayọ̀ àwọn èèyàn kún. Ìyẹn ni pé ó fi rán wa láti máa ṣe nǹkan tó dára, kì í ṣe nǹkan búburú, kì í ṣe láti máa fi ṣe ìbàjẹ́ ọmọ ẹnì kejì, láti máa fi ṣe ìlara ọmọ ẹnì kejì, láti máa fi kẹ́gàn ọmọ ẹnì kejì, láti máa fi fọ́ ọmọ ẹnì kejì wálẹ̀, àbí láti máa fi já ọmọ ẹnì kejì kulẹ̀. No, no, ní tó fi rán wa kọ́. Ṣùgbọ́n láti máa fi rán ọmọ ẹnì kejì lọ́wọ́, láti máa fọ́ ọmọ ẹnì kejì lọ́wọ́ sókè, láti máa fi dùn àwọn mìíràn nínú, láti máa fi yọ àwọn kan kúrò nínú wàhálà àti ìdààmú, àti láti máa fi àwọn kan lé ojú ọ̀nà èyí tó tọ́ àti tó yẹ láti máa rìn àti láti máa tọ̀. Ìdí tó fi pè ní wípé kí ni, èmi yóò tọ́, èmi yóò kọ́ ní ọ̀nà tí ìwọ yóò tọ̀ àti lọ́nà tí ìwọ yóò rìn, èmi ó sì máa fi ìgbàlà mi hàn. So ìdí tó fi fún wa ní ẹ̀bùn yìí ni, ohun tó sì fi rán wa láti ṣe òun náà ni èyí.
Ẹ wá gbọ́ kinní kan. Ó ní bí èmi bá ń jẹ́rìí ara mi, ẹ̀rí mi kì í ṣe òtítọ́. Yẹn ní wípé kí ni gbogbo nǹkan yòówù kó wù kó lè mọ̀ ṣe, kò sí bí nǹkan yẹn ṣe lè dára tó, kò sí bí nǹkan yẹn ó ṣe lè gba iyì tó, kò sí bí àwọn yẹn ṣe lè mọ wọ́n ṣe lè mọ dunnú, wọ́n ṣe lè mọ rí ọ ní ẹni pàtàkì tó. Ìwọ fúnra ara rẹ mọ̀ sí mọ̀ ro ròyìn ara rẹ wípé èmi ni mo lè ṣe yìí, èmi ni mo tó báyìí, èmi mo dà báyìí. Àwọn èèyàn máa ń rò wípé ọ̀dẹ̀ ni, ọ̀gọ̀ ni, dèdèrè ni. No, kì í ṣe dèdèrè. Gbogbo àtàwọn èèyàn bá ti bẹ̀rẹ̀ kí wọ́n sọ pé dandan ẹ̀yin gẹ́gẹ́ fúnra ara yín, ẹ lọ wò ó, kẹsì lọ gbé yẹ̀ wò, ìtẹ́ bá bàbọ̀ bẹ̀, ẹ jẹ́ kí n mọ̀. Kì í ṣe títí ọ̀dẹ̀, kì í ṣe bóyá ti kíni, kì í ṣe bóyá ti tí wípé àìlè polówó. No, ṣùgbọ́n ènìyàn gangan kọ́ ni ó ròyìn ara rẹ̀ wípé ọbẹ̀ mi dùn. Àwọn tí wọ́n jẹ ọbẹ̀ yẹn ni wọ́n ròyìn wípé ọbẹ̀ yóò ṣe kí ni o, ó dùn tàbí kò dùn. Ìwọ tó bá ti ròyìn pé ọbẹ̀ mi dùn gan, kò sí ọbẹ̀ tó dàbí ọbẹ̀ mi, ó túmọ̀ bí pé kí ni ọbẹ̀ rẹ gangan ní ọbẹ̀ tí ò dáa, ọbẹ̀ rẹ gangan lọbẹ̀ tí ò tó korò jù, ọbẹ̀ rẹ lọbẹ̀ tí ò jiná, ọbẹ̀ rẹ ní ọbẹ̀ tó yẹ pé kí ni táwọn èèyàn bá jẹ wọ́n mọ yàgbẹ́ pòròpòròpòrò. Àgbàlagbà míì gan yàgbẹ́ sínú ṣòkòtò nítorí pé kí ni ibi tí ìgbẹ́ yẹn yọmọ dà láàmúdé. Ṣùgbọ́n tó bá fàyè sílẹ̀ káwọn èèyàn gangan fúnra ara wọn kí wọ́n ròyìn ọbẹ̀ rẹ, ó rí wípé kí ni ọgbà yìí ju wípé kí wọ́n gangan kó ṣe kí ni o, kò ròyìn ara rẹ lọ. So ẹ mẹ́ka jẹ́ni tó ń fọ́nu tó ń ròyìn ara wa wípé bí mo ṣe tó, bí mo ṣe jẹ́ ni, ẹ̀ẹ́mẹ́ni tí mo ṣe ni, èmi lẹ́ni bẹ́ẹ̀ ni lápáyà mi, èmi ni làkàṣègbè, èmi ni tàmọ̀dù. Ó nídìí gbogbo eléyìn. Ìwọ ṣeun gbogbo gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run, ìwọ rìn gẹ́gẹ́ bí àṣẹ Ọlọ́run, ìwọ gbégbèsè gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe fi gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe fi ẹsẹ̀ lé ọ̀nà. Ìwọ máa ṣe gbogbo gẹ́gẹ́ bí ìtọ́ni àti ìkọ́ni àti ìdarí Ọlọ́run. Ó fi yòókù tó bá ti ṣe gbogbo nǹkan wọ̀nyí, fi yòókù sílẹ̀ láti jẹ́ pé kí Ọlọ́run fúnra rẹ̀ kó ṣe kí ni o, kó fi ọ́ hàn. Fi yòókù sílẹ̀ láti jẹ́ pé kí Jésù gẹ́gẹ́ fúnra rẹ̀ kó polongo ara rẹ̀. Fi yòókù sílẹ̀ láti jẹ́ pé kí ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè kó bẹ̀rẹ̀ sí gbé ọ̀gá nígbà gbogbo. Ìwọ kọ́ ló yẹ kó fọ́nu ara rẹ̀. Ìní Jésù sọ níbẹ̀ yìí, ó ní tóun bá jẹ́rìí ara òun, ẹ jẹ́ pé gbogbo tóun ṣe irọ́ ni. Ìtọ́ túmọ̀ sí wípé tí èmi àbí tí ìwọ, ẹnikẹ́ni yòówù kọ́ yẹ nínú wa tí bá ń jẹ́rìí ara rẹ̀ wípé èmi ni mo dà báyìí, mo ṣe báyìí, ó túmọ̀ wípé irọ́ ló tóun pa. Gbogbo tí ń ṣe òtún bá tẹ̀lé tó pé Sátánì ni mọ́ ń fọ́nu wípé òun lòun lè sòkè jinlẹ̀, òun lòun ní gúúsù, òun lòun ní àríwá, sórí gbogbo ayé èmi ni mo ní. Sátánì ni mọ́ ń fọ́nu báwọn nítorí níwọ̀n bá ti jẹ́ pé kì í sòun ló ní ayé. Sátánì ò ní mọ́ parọ́ fòdì ẹ̀ wípé wá, tọ́ba bá mi, tọ́ba bá rìn, tọ́ba bá ṣe, òun ọ̀sọ̀dọ̀ lówó rẹpẹtẹ, òun ọ̀sọ̀dọ̀ rẹpẹtẹ. Irọ́ ni. Sátánì ò ní nǹkan kan pa, ṣùgbọ́n ẹ̀tàn ni mo fi tán yẹn náà bàjẹ́ pé gbogbo àwọn tọ́ba tí wọ́n bá gba ẹ̀tàn rẹ̀, tí wọ́n bá tọ̀ lọ, ẹ rí wípé ìgbẹ̀yìn ayé wọn, wọ́n máa jẹ kinní kan babalá kíni àpé o, ìyà. Amen. So Ọlọ́run kì í ròyìn ara rẹ̀, Ọlọ́run kì í fẹ́ kí yóò ròyìn ara rẹ̀. Ètí gbogbo ẹ̀dá lórí wípé rẹ̀ ara rẹ̀ sílẹ̀. Ṣùgbọ́n ó sọ ní kinní kan ní ẹsẹ̀ 32 wípé ẹlòmíràn ni ẹni tí yóò jẹ́rìí mi, èmi sì mọ̀ pé òtítọ́ ni ẹ̀rí mi tí ó jẹ́. Yẹ pé àwọn mìíràn ni wọ́n sọ nípa rẹ̀ nítorí ṣe sọ dàbí ọ̀dà. Amen. Àwọn mìíràn ni wọ́n sọ nípa mi tí mo ṣe sọ dàbí ó burú, èmi kọ́ ní sọ nípa ara mi. Èyí tó jẹ́ wípé ẹ lè máa rí mi níbì kan kí a mọ̀ sọ pé èmi ni mo tó báyìí, mo dà báyìí lọ́nà títí èmi ní pé kí ni tọ́lọ́run fẹ́ kí n ṣe, bó ni mo ti gbọ́dọ̀ ṣe, kí ni tí mo lè ṣe tí yóò mú àlàáfíà àti àǹfààní rere wá fún gbogbo ènìyàn. Títí èmi nìyẹn. Tí wọ́n bá sì ti mọ̀, ní tó kù mí kù ní pé kí n ṣe kí ni o, kí n gbé gbèsè láti ṣe àwọn nǹkan yẹn bó ti tọ́ àti bí ó ṣe yẹ. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni wa àti ẹ, bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni ẹnì kọ̀ọ̀kan wa pátápátá, kò yọ ẹnì kọ̀ọ̀kan wa sílẹ̀. Nítorí pé èyí ni Jésù ṣe. Níwọ̀n bàtà wa sì ti ń pè wá ní Kìrìsìtẹ́nì, ó túmọ̀ sí wípé a gbọ́dọ̀ mọ gbégbèsè gẹ́gẹ́ bí Jésù náà ṣe ṣe kiri o, ó ṣe gbégbèsè. A gbọ́dọ̀ mọ rìn gẹ́gẹ́ bí Jésù ṣe kiri o, ó ṣe rìn. A gbọ́dọ̀ mọ rò gẹ́gẹ́ bí Jésù ṣe kiri o, ó ṣe rò. Yẹ pé gbogbo nǹkan tá a bá ṣe, ó gbọ́dọ̀ ní nǹkan ṣe pẹ̀lú Jésù Kristi, nítorí pé òun là ń jẹ́ orúkọ mọ́ lára. So ìlànà tó fi lélẹ̀ fún wa, òun la gbọ́dọ̀ mọ̀ tọ̀. Jésù gbéra rẹ̀ ga, kò yẹ kí á rí ẹnìkan nínú wa náà tí ó mọ̀ ṣe kí ni o, tí ó mọ̀ gbéra rẹ̀ ga. Jésù ìbúyàn, kò yẹ ká rí ẹnìkan nínú wa tí òun náà mọ̀ ṣe kí ni o, tí ó mọ̀ búyàn.
Jésù kì í ṣe ìbàjẹ́ ọmọ ẹnìkejì, kì í kẹ́gàn ọmọ ẹnìkejì, kì í yẹ̀yẹ́ ọmọ ẹnìkejì, kì í wá ìpalára àti ṣubú ọmọ ẹnìkejì. Kò yẹ káwọn ká mọ rí wa nínú wípé kí ni à ń ṣe ìbàjẹ́ ọmọ ẹnìkejì, à ń bínú ọmọ ẹnìkejì, à ń kórè ọmọ ẹnìkejì, à ń wá ìṣubú ọmọ ẹnìkejì, à ń rojọ́ ọmọ ẹnìkejì káàkiri. Kò yẹ ká bára wa nínú rẹ̀, nítorí pé kí ni Jésù ṣe gbogbo kan yìí. Ṣùgbọ́n kí ni Jésù ṣe? Jésù gba àwọn kan là, ó wo àwọn ènìyàn sàn lọ́fẹ̀ẹ́ láì béèrè kankan. Ó kọ́ àwọn ènìyàn ní òtítọ́ àti òdodo ọ̀rọ̀ Ọlọ́run. Ó ń fi tí jẹ́ òtítọ́ àti òdodo hàn àwọn ènìyàn kedere. Ó sì ń pèsè fún àní àwọn mìíràn nígbà tí wọ́n ṣaláìní. Ó gbogbo àwọn tí ìrètí ti tán fún, ó mú wọn padà bọ̀ sípò. Ó jẹ́ kó yé wọn wípé kí ni kò tí tán fún wọn. Ènìyàn ló sọ wípé kí ni ó ti tán, Sátánì ló sọ pé ó ti tán, ìjọba òkùnkùn ló sọ pé ó ti parí, ègún àti májẹ̀mú ló sọ pé ó ti parí, ṣùgbọ́n Ọlọ́run sọ pé kí ni ó ti parí. So yóò wá mú wọn padà bọ̀ sípò, yóò wá tó mú wọn kọjá ibi tí àwọn kan ti fọkàn sí wípé àwọn lè dé lọ. Yóò mú wọn padà bọ̀ sípò, wọ́n wá yóò tó mú wọn kọjá ibi tí àwọn tí wọ́n sọ pé ó ti tán fún wọn, ibi tí wọ́n lérò pé wọ́n lè ṣe kí ni wọ́n lè dé lọ. Amen. So èyí ló yẹ kémi àti ẹ̀yin ká mọ̀ ṣe láti mọ mú àwọn tí wọ́n ti sọnù, láti mọ mú wọn padà wá sílé, láti wá wọn, láti mú wọn padà wá sílé. Àwọn tí wọ́n bẹ lẹ́yìn agbo, láti ṣe gbogbo ọ̀nà láti mú wọn wá sínú agbo. Àwọn tí wọ́n wà nínú òkùnkùn, láti mú wọn kúrò lókùnkùn wá sínú ìmọ́lẹ̀. Ojúṣe tiwa nìyẹn. Ṣùgbọ́n gbogbo ẹ̀ kò lè jẹ́ ṣíṣe láì jẹ́ wípé a bá ṣe kí ni, a bá rẹra wá sílẹ̀. Amen. A lè ṣe gbogbo nǹkan wọ̀nyí láì jẹ́ pé a bá ṣe kí ni o, a bá rẹra wá sílẹ̀. Ètò pé Jésù gangan fúnra ara rẹ̀, ó ṣe kí ni o, ó rẹra rẹ̀ sílẹ̀ ló fi rí gbogbo nǹkan wọ̀nyí ṣe. Kò wá tán síbẹ̀. Ìrìnàjò oṣù kẹfà tá à ń rìn lọ yìí, Ọlọ́run béèrè lọ́wọ́ èmi àti ẹ̀yin wípé gbogbo nǹkan tá a bá ṣe, ká mọ́ ṣe nípa ìdarí àti ìtọ́ni àti ìkọ́ni rẹ̀, ká má ṣe ṣe ohunkóhun kan nípa agbára ọgbọ́n, ìmọ̀ àti òye ara wa, nítorí pé nípa ṣíṣe ohun gbogbo nípa agbára ọgbọ́n àti ìmọ̀ àti òye wa, a kò lè ní àṣeyọrí àti tẹ̀síwájú ìdàgbàsókè rere kankan bí kò ṣe pé ìjákulẹ̀ láwọn ọmọ rere gbogbo gbà. Ìyẹn nìkan tó kọ́. Ẹ jẹ́ ká mọ fi Ọlọ́run síwájú nínú ohun gbogbo. Ẹ jẹ́ ká gbà wípé ohun gbogbo tí a bá ń ṣe, Ọlọ́run ló ṣe kí ni, ló ń bá wa ṣe. Àyàfi tó bá jẹ́ búburú nìkan ní àtúkù, ṣùgbọ́n tó bá ti jẹ́ nǹkan tó dáa, Ọlọ́run ló ṣe kí ni, ló bá wa ṣe. Òun náà ni ó sì mọ bá wa ṣe ní gbogbo gbà. Ètò túmọ̀ sí wípé òun náà la gbọ́dọ̀ mọ kó gbogbo nǹkan lé lọ́wọ́, òun náà la gbọ́dọ̀ mọ gbà láàyè láti mọ tọ́ wa, láti mọ kọ́ wa, láti mọ darí, láti mọ fẹsẹ̀ wa lọ́nà. Ṣùgbọ́n kọ́lọ́hun tó lè mọ kọ́ wa, kó tó lè mọ tọ́ wa, kó tó lè mọ darí wa, kó tó lè mọ fẹsẹ̀ wa lọ́nà, a gbọ́dọ̀ rí wípé a rẹra wa sílẹ̀ pátápátá. A gbọ́dọ̀ rí wípé kí ni, à ń ṣe gbogbo nínú òtítọ́, nínú ìfẹ́, nínú ìwà mímọ́, nínú ìwà rere. A gbọ́dọ̀ rí àwa wípé kí ni, a ní èrò rere, èrò àlàáfíà nínú wa sí gbogbo ènìyàn. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, a gbọ́dọ̀ mọ̀ rí wípé kí ni, ohun gbogbo tá à ń ṣe kì í ṣe fún ògo tara wa, kì í ṣe fún ògo ènìyàn, ṣùgbọ́n fún ògo ta ni o? Fún ògo Ọlọ́run. Tá a bá ti ń ṣe léyìí, Ọlọ́run jẹ́ kó di mímọ̀ fún èmi àti ẹ̀yin wípé kí ni, nínú oṣù kẹfà yìí, a kó èrè rẹpẹtẹ janturu láì ṣe wàhálà àti ìdààmú kankan. Ọlọ́run jẹ́ kó di mímọ̀ fún èmi àti ẹ̀yin wípé kí ni, á di ẹni tó ní ẹ̀rí ńlá, ẹ̀rí tẹ́nìkan ní òrírí nínú ọ̀ràn wa, ẹ̀rí tẹ́ pé sọ o, bóyá lágbàáyé kò sí kí ni o, kò ṣẹlẹ̀ rí. Nítorí pé kí ni, òun gẹ́gẹ́ ti sọ̀rọ̀, ó sì fìdí rẹ̀ múlẹ̀. Ó lè mi ó ṣe ohun tuntun ńlá kan èyí tó tí ọ̀gbọ́n rí, tójú ò sí kí ni o, tí kò rí rí. Gẹ́gẹ́ bí olórin kan ṣe kọ, ó ní òrè tí ó kọ mọ́ lolúwa fi tèmi ṣe. Mo ti gbà bó ṣe kọrin, àrà tó yàtọ̀ sí tẹnibọ́dì ló fi yá ayé mi dá. Ọjọ́ tà mí lójú, ọjọ́ tà mí lójú, ó wá ṣe kíní kan kíní kan, bàbá sásùn, ó wá parí ẹ̀ sí wípé ọ̀tá mi bá mi yọ̀, bá mi dúpẹ́. Kò sí àní-àní, ó rí wípé tọ́lọ̀ bá ti ṣe ohun àrà rere nínú ayé ènìyàn, àwọn tí wọ́n bínú, àwọn tí wọ́n kórè, àwọn tí wọ́n dìtẹ̀, àwọn tí wọ́n fẹ́ gbẹ̀mí rẹ̀, wọ́n bọ̀ jó, wọ́n bọ̀ yọ̀, inú wọn dùn, inú wọn dùn, ó tẹ́ wọn lọ́rùn, kò tẹ́ wọn lọ́rùn, wọ́n ṣe kí ni o, wọ́n bọ̀ jó, wọ́n bọ̀ yọ̀, wọ́n bọ̀ yọ̀ lọ́rùn gbogbo. Wọ́n wá létí gbogbo lè tán o, kí wọ́n wá lọ kú dànù o. Ìyẹn ó kù sí ọ láàárín àwọn àti Ọlọ́run. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa ó ṣe fáǹfààní mìíràn tó tún fún mi láti lè gbọ́ ohùn rẹ̀ nínú ìrìnàjò ọ̀sẹ̀ tuntun mìíràn tá a tún wà. Bàbá, gba ọpẹ́ àti èmi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayé rẹ̀, bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀.
Mo dá gbogbo yìí padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ọlá padà sọ́dọ̀ rẹ fáǹfààní mìíràn èyí tó tún mú mi láti lè wà níwájú rẹ, tó tún fún mi láti lè gbọ́ ohùn rẹ, tó tún fún mi láti lè gbọ́ ọ̀rọ̀ rẹ. Oore ọ̀fẹ́ àtàlù ayé, mo sọ wípé o ṣé bàbá, gba ọpẹ́ àti ìyìn. Ayérayé bàbá, ìwọ tó ti bẹ̀rẹ̀ ní ọ̀tún o, àyè láti mọ tọ́ mi, láti mọ kọ́ mi, láti mọ dárí, láti mọ fẹsẹ̀ mi lọ́nà, àti láti mọ gba gbogbo ògo, àyè láti mọ mú kó gbogbo kọ́ mọ já sí rẹ, kọ́ mọ já sí rẹ, kọ́ mọ já sábà fún mi. Ògo ni fún orúkọ rẹ bàbá, ògo ni fún orúkọ rẹ ọmọ, ògo ni fún orúkọ rẹ Ẹ̀mí Mímọ́ àjùlọ. Bàbá, gba ọpẹ́ àti ìyìn. Ológo jùlọ, gba ọpẹ́ àti ìyìn. Kíkà ìlú ọmọ yìí lọ agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ nítorí pé ọ̀sẹ̀ tuntun mìíràn tá a tún mú yìí, ìwọ tó ti darapọ̀ mọ́ mi láti mọ ṣe ohun gbogbo, ìwọ tó ti darapọ̀ mọ́ mi láti mọ jẹ́rìí wà láàyè rẹ. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ayérayé bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé èyí fún ọ̀sẹ̀ tuntun mìíràn ètò ẹgbẹ́ ìwọ tó ti darapọ̀ mọ́ mi, àyè láti mọ ṣe ohun gbogbo, àyè láti mọ jẹ́rìí agbára rẹ, láti mọ fi títóbi rẹ hàn, láti mọ ṣe rẹ lọ́ba. Ògo ni fún orúkọ rẹ bàbá, ògo ni fún orúkọ rẹ ọmọ, ògo ni fún orúkọ rẹ Ẹ̀mí Mímọ́. Atóbi jù bàbá, mo sọ wípé o ṣé. Ayérayé bàbá, mo sọ wípé o ṣé. Ológo jíjọ, mo sọ wípé o ṣé. Pọ̀ mọ́ lóore o bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́, fún dàpọ̀ mímọ́ ọ̀tún tó wọ́n tún dàpọ̀ pẹ̀lú mi, àyè láti mọ mú mi rìn àjò mi, láti mọ bá mi rìn àjò mi, láti mọ ọkọ mi, láti mọ darí mi nínú gbogbo. Ògo ni fún orúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo yìn ọ́ o, mo gbórúkọ rẹ ga, nítorí pé gbogbo agbára tó fi ń jọ́ Ọlọ́run ni ìwọ yóò tún mọ, ìwọ tó ti bẹ̀rẹ̀ láti mọ kọ́ mi, láti mọ tọ́ mi, láti mọ darí mi àti láti mọ fẹsẹ̀ mi lọ́nà nínú ìrìn àjò oṣù kẹfà yìí. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé fún gbogbo agbára, fún gbogbo ọ̀nà tó fi jẹ́ Ọlọ́run ni ìjẹ́ pé ìwọ tó ti bẹ̀rẹ̀ ìrìn àjò tuntun pẹ̀lú mi ní ọ̀tun nínú oṣù kẹfà yìí, láti mọ darí mi, láti mọ tọ́ mi, láti mọ kọ́ mi, láti mọ fẹsẹ̀ mi lọ́nà. Mo mọ̀ lóore bàbá, gba ọpẹ́ àti àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo gbé ọ ga, mo yìn ọ́ lógo, mo fọpẹ́ àtògo fún orúkọ rẹ, nítorí pé èmi mọ̀ lóore o fún gbogbo agbára ni èyí tó fi jẹ́ Ọlọ́run ni, fún gbogbo ọ̀nà tó fi jẹ́ Ọlọ́run ni, nípa àánú àti oore ọ̀fẹ́ rẹ èyí tí wọ́n tún ti bẹ̀rẹ̀ ní ọ̀tun pẹ̀lú mi nínú ìrìn àjò oṣù kẹfà yìí, láti mọ tọ́ mi, láti mọ kọ́ mi, láti mọ darí mi, láti mọ fẹsẹ̀ mi lé ọ̀nà, àì láti mọ pẹ̀lú mi ní ohun gbogbo àì tó yẹ kí n ṣe, àì láti lè mọ bọ́ ṣe, láti mọ lè dá ògo kan ṣe. Ògo ni fún orúkọ rẹ bàbá, ògo ni fún orúkọ rẹ ọmọ. Ayérayé, mo sọ wípé o ṣé. Ológo jùlọ, mo sọ wípé o ṣé. Olóore ọ̀fẹ́, mo sọ wípé o ṣé, nítorí pé nípa agbára rẹ, àì gbogbo tó bá fi jẹ́ Ọlọ́run ni, pẹ̀lú oore ọ̀fẹ́ àtàánú ẹ̀ tó ga jùlọ, ìwọ tún ti bẹ̀rẹ̀ ìrìn àjò mi, ìwọ tún ti bẹ̀rẹ̀ àjò tuntun mìíràn pẹ̀lú mi, àì láti mọ ṣàṣeyọrí ayọ̀ nínú gbogbo, àì láti mọ tayọ nínú gbogbo, láti mọ ṣeré nínú gbogbo, ọ̀rọ̀ láti mú kí ògo yìí ó sì mọ jẹ́ tẹnu gbogbo. Ògo ni fún orúkọ rẹ bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, àánú àti oore ọ̀fẹ́ ni mo béèrè fún. Bàbá, ṣàánú fún mi ní orúkọ Jésù Kristi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, àánú oore ọ̀fẹ́ ni mo béèrè fún. Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Èmi béèrè fún dáríjì o bàbá, nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, dárí gbogbo ìrékọjá mi jì mí. Ẹ̀jẹ̀ Jésù bàbá, fi sọ mí di mímọ́. Bàbá, nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ, ó yá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ó yá, dárí gbogbo ìrékọjá ẹ̀ṣẹ̀ mi nù. Bàbá, sọ mí di mímọ́. Ó yá, dárí gbogbo ìrékọjá ẹ̀ṣẹ̀ mi nù. Olúwa, sọ mí di mímọ́. Àánú àti oore ọ̀fẹ́ ni mo béèrè fún. Àánú àti oore ọ̀fẹ́ rẹ bá mi ṣe. Bàbá, dárí gbogbo àṣìṣe àti ẹ̀ṣẹ̀ mi jì mí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, fi ẹ̀jẹ̀ Jésù Kristi wẹ̀ mí mọ́. Fi ẹ̀jẹ̀ Jésù pa gbogbo tí ṣàkóso ẹ̀ṣẹ̀ mi rẹ́. Fi ẹ̀jẹ̀ Jésù dá mi láre. Bí mo ṣe ń tẹ̀síwájú nínú ìrìnàjò oṣù kẹfà yìí, pẹ̀lú gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ní àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo pè, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo pè, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo béèrè fún ọ bàbá.
Àìgbé mi ṣe ń tẹ̀síwájú nínú ìrìnàjò oṣù kẹfà yìí, ẹ̀jẹ̀ Jésù Kristi á fi pa gbogbo tí ìṣàkọsí ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi á fi nu gbogbo ìrékọjá àìṣedéédéé mi nù pátápátá. Ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo béèrè fún, bàbá, nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ̀. Àìnífẹ̀ẹ́ Jésù Kristi pa gbogbo tí ìṣàkọsí ẹ̀ṣẹ̀ mi rẹ́. Àyàfẹ́ Jésù nu gbogbo ìrékọjá ẹ̀ṣẹ̀ mi nù. Ẹ̀jẹ̀ Jésù Kristi á fi sọ mi di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù á fi wẹ̀ mí mọ́. Ẹ̀jẹ̀ Jésù fi sọ mi di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù á fi wẹ̀ mí mọ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi, nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ̀, Ọlọ́run, ó yá fi wẹ̀, fi sọ, fi dá mi láre ní gbogbo ọ̀nà, fi dá mi láre ní gbogbo ọ̀nà, fi dá mi láre. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, ó yá, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo béèrè fún, ó yá fi dá mi láre ní gbogbo ọ̀nà. Àìbẹ́ mi sí tẹ̀síwájú nínú ìrìnàjò oṣù kẹfà pẹ̀lú agbára àti àṣẹ rẹ̀, ẹ̀jẹ̀ Jésù yá fi pa gbogbo tí ṣàkọsílẹ̀ ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ̀jẹ̀ Jésù fi pa gbogbo tí àṣedé mi rẹ́. Ẹ̀jẹ̀ Jésù yá fi wẹ̀ mí mọ́. Ẹ̀jẹ̀ Jésù yá fi sọ mi di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù yá fi dá mi láre ní gbogbo ọ̀nà. Àìnítorí ògo àti ìlú ògo rẹ̀, bàbá. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Olúwa, kọ́ mi fún nẹ́mìí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè mọ ṣohun gbogbo nínú ìdarí àti ìtọ́ni àti ìkọ́ni rẹ ní gbogbo ọjọ́ ayé mi. Ọlọ́run, kọ́ mi fún nẹ́mìí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè mọ ṣohun gbogbo nínú ìkọ́ni, nínú ìtọ́ni àti nínú ìdarí rẹ ní gbogbo ọjọ́ ayé mi. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ láti òkè wá. Bàbá yà kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Ọlọ́run ayé, àyè kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi lè mọ ṣohun gbogbo ní gbogbo ọjọ́ ayé mi, àì nínú ìdarí rẹ̀, nínú ìtọ́ni rẹ̀, nínú ìkọ́ni rẹ̀, àì nínú ìfẹ́ rẹ̀. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, ó yá gbé wọ̀ mí lójijì. Àyà kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ sẹ́. Olúwa, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ láti lè mọ ṣohun gbogbo nínú ìdarí, nínú ìtọ́ni, nínú ìkọ́ni, nínú ìfẹ́ rẹ̀, àì nínú ìfinimọ̀nà rẹ̀. Bàbá, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè, a lọ nígbà kejì. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi ní mọ ṣohunkóhun kan nípa ìfẹ́ tara mi, nípa tọgbọ́n tara mi, nípa tìmọ̀ àti òye tara mi, ṣùgbọ́n nípa ìdarí, ìtọ́ni àti ìkọ́ni àti ìfẹ́ rẹ̀, èyí tí èmi sì mọ ṣohun gbogbo gẹ́gẹ́ bí àṣẹ rẹ̀. Olúwa, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ṣe. Olúwa gbé wọ̀ mí lójijì. Mo fẹ́, mo kọ̀, bàbá, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àní mo fẹ́, mo kọ̀, Olúwa kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi mọ ṣohun gbogbo àì nípa ìdarí àti ìkọ́ni rẹ̀, èyí tí èmi fi ní mọ ṣohunkóhun kan nípa agbára, nípa ọgbọ́n, nípa ìmọ̀, nípa òye, nípa ìfẹ́ tara mi, ó àbí láti lè wo ènìyàn, àbí láti lè wo àmì. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bẹ̀rẹ̀ wá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bẹ̀rẹ̀ wá gbé wọ̀ mí. Olúwa, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, àì láti mọ ṣohun gbogbo àì gẹ́gẹ́ bí ìfẹ́ àti àṣẹ rẹ̀, láì sí ìmọ̀ tara bí ìfẹ́ tara bí èrò tara bí ìmọ̀ ti ènìyàn àbí ọgbọ́n àbí ìmọ̀ àti òye tara mi níbẹ̀, bí kò ṣe tìwọ Ọlọ́run alààyè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, àì láti mọ lè kí mọ láti mọ ṣohun gbogbo láì ṣe láti mọ wo ènìyàn, ṣùgbọ́n láti mọ wo Ọlọ́run alààyè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa, kún mi fún agbára rẹ̀. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa, kún mi fún agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà kẹta. Káwọ́ méjèèjì sókè. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀ láti lè mọ ṣohun gbogbo gẹ́gẹ́ bí ìwọ bá ṣe fi ń kọ́ mi, àì gẹ́gẹ́ bí ìwọ bá ṣe fi rán mi, láti má lè ṣe ohunkóhun kan gẹ́gẹ́ bí àní ìfẹ́ ti ènìyàn àbí ìfẹ́ ti tara, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìwọ bá ṣe fi sí mi lẹ́nu, àti gẹ́gẹ́ bí ìwọ bá ṣe fi rán mi, àti gẹ́gẹ́ bí ìwọ bá ṣe fi sí mi lọ́kàn, láti máa ṣe ohun gbogbo gẹ́gẹ́ bí ó ṣe wù Ọlọ́run alààyè, kì í ṣe pé bó ṣe wù ènìyàn, gẹ́gẹ́ bó ṣe tọ́ lójú Ọlọ́run alààyè, kì í ṣe gẹ́gẹ́ bó ṣe tọ́ lójú ènìyàn àbí lójú ara mi. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ láti máa ṣe ohun gbogbo gẹ́gẹ́ bó ṣe tọ́ lójú rẹ, kì í ṣe gẹ́gẹ́ bó ṣe tọ́ lójú ènìyàn, gẹ́gẹ́ bó ṣe wù Ọlọ́run alààyè, kì í ṣe gẹ́gẹ́ bó ṣe wù ènìyàn àbí gẹ́gẹ́ bó ṣe wù àbí bó ṣe tọ́ lójú tara mi. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, àìní nọ́mbà 2 àti èsì rẹ, ó yá gbé wọ̀ mí lójijì. Àìní mo fẹ́ mo kọ̀, ó yá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, àìní láti mọ ṣohun gbogbo àìní gẹ́gẹ́ bó ṣe wù Ọlọ́run alààyè, tí èyí ṣe gẹ́gẹ́ bó ṣe wù ènìyàn àbí gẹ́gẹ́ bó ṣe wù èmi gẹ́gẹ́ tìkára mi, àìní gẹ́gẹ́ bó ṣe tọ́ lójú rẹ, tí èyí ṣe gẹ́gẹ́ bó ṣe tọ́ lójú ènìyàn àbí gẹ́gẹ́ bó ṣe tọ́ lójú ara mi, àìní gẹ́gẹ́ bó ṣe dára lójú rẹ, èyí tí èyí ṣe gẹ́gẹ́ bó ṣe dára lójú ènìyàn àbí lójú ara mi. Bàbá, Ó yá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ó yá, kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Àní mo fẹ́ o, àní mo kọ̀. Ó yá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ láti máa ṣe ohun gbogbo, àní gẹ́gẹ́ bó ṣe tọ́ lójú rẹ̀, àní gẹ́gẹ́ bó ṣe dára lójú rẹ̀, gẹ́gẹ́ bí ìfẹ́ ìwọ Ọlọ́run alààyè. Ṣé è ṣe gẹ́gẹ́ bí ìfẹ́ tara mi, àbí gẹ́gẹ́ bó ṣe tọ́ àbí bó ṣe dára lójú ara mi? Ṣé è ṣe gẹ́gẹ́ bí ìfẹ́ ènìyàn, àbí gẹ́gẹ́ bó ṣe tọ́ àbí bó ṣe dára lójú ènìyàn? Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìfẹ́ ìwọ Ọlọ́run, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń lọ nígbà kẹrin, káwọ́ méjèèjì sókè. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tó jẹ́ wípé kí ni èmi ò fi lè máa ṣe ohun gbogbo, àní lọ́nà tó gbà fògo fún Ọlọ́run alààyè, èyí tí gbogbo yóò sì máa mọ̀ wípé ìwọ ni Ọlọ́run tó ń ṣe. Èyí tó túmọ̀ sí wípé kí ni èmi ò ní máa sọ nípa títara mi, èyí sì ní máa jẹ́rìí tara mi, ìyẹn ni pé èmi jó ní ìgbéraga. Amen. Àbí kí ni Jésù sọ? Ó ní tèmi bá ń jẹ́rìí ara mi, ó túmọ̀ pé irọ́ ni mò ń pa. Àwọn ènìyàn ni wọ́n gbọ́dọ̀ mọ jẹ́rìí mi. Tí a bá sì jẹ́rìí mi, ibẹ̀ ní ti gbé mọ̀ pé òtítọ́ ni. Tí a yẹ pé nǹkan tí mo ṣe ni, é mọ̀ pé nǹkan tí mo ṣe ni. Tí ẹ bá ṣe nǹkan tí mo ṣe, é mọ̀ pé nǹkan tí ń ṣe ni. So ibẹ̀ ní ti gbé mọ̀ pé òtítọ́ àbí irọ́ ni wọ́n pa mọ́ mi. Amen.
Amen.
So agbára ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè ni mo mú kéèyàn gbà láti rí bẹ́ẹ̀. Tí ẹ bá ṣe bẹ́ẹ̀, tí ó bá sí agbára tẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè nínú ènìyàn, àwọn ènìyàn ò lè gbà. Ẹ̀rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n bá ń sọ nípa ayé wọn, wọ́n máa ń bínú. Ẹ jẹ́ kí n fún yín ní àpẹẹrẹ nìkan. Àwọn kan, ẹni tí ń jalè, tí wọ́n bá pè lólè, ìmọ̀ bínú pé kí ló tí wọ́n fi ń pè òun lólè, wọ́n ń gbóhùn èso lè, ń sì ń jalè. Ẹni tí ń parọ́, tí wọ́n bá ń pè ní òpùrọ́, ìmọ̀ yarí, kí ló tí wọ́n fi ń pè òun ní òpùrọ́, pé òun èso òpùrọ́. Ṣé ti rí wípé ìtakòra wọn? Nítorí pé kí ni n ti ń ṣe ọ̀dà, ṣùgbọ́n kì í fẹ́ kí wọ́n fi nǹkan tí ń ṣe ọ̀dà pè òun. Bí àwọn sọ pé òun ẹni rere lòun. Mọ̀ mẹ́rin káwọn pé òun ọba ti yẹ jẹ́ o, ọwọ́ òun ní funfun lẹ́lẹ́, bí ó sì dá fún òun yẹn, ọwọ́ mẹ́rin kejì lòun mọ́ bá káàkiri. Irọ́ sì ni gbogbo ìlépa rẹ̀ bí ó sì mọ bàtọ́ bí ẹnì kejì jẹ́. Ó kiri rí ológun ju dáadáa lọ. Gbogbo ológun tí sì ń kiri káàkiri ọ̀kẹ́ sí tó ká méjì o, láti máa lo ògo àwọn ọmọ, láti máa lo ògo ológo nìkan ni. So ẹ̀wọ́n tó bá ti wá lépa rẹ̀ láti lo ògo rẹ̀, tí ó bá ti wá rí ọ, tí ó bá ti rí ògo rẹ̀ gbà, yóò mọ bọjà jojúmọ́. Ń sọ pé òun ò lépa ìbàjẹ́ ọmọ ẹnì kejì. Tí wọ́n bá máa sọ fún yóò sọ pé lọ́rọ́ òun kọ́. Tó bá fi òun kẹ́ sẹ́ni pé òun kẹ́ yìí sọ nípa rẹ̀ pé bí ó sì dá fún ọmọ ẹnì kejì lòun wá káàkiri, òun ò bá tọmọ ẹnì kejì jẹ́, yìí sì ń bá tọmọ ẹnì kejì jẹ́. Nítorí túmọ̀ sí wípé kí ni ìwọ àbí èmi, ẹnì kọ̀ọ̀kan wa kọ́ ló ròyìn ara rẹ̀ wípé n tí mo ṣe da o àbí kò da. Àwọn ènìyàn ni wọ́n sọ wípé tó ń ṣe da àbí ò da. So láti òní lọ, mọ́ ròyìn ara rẹ mọ́. Ṣùgbọ́n eléyìí kò lè ṣeé ṣe fún ọ láti má lè ròyìn ara rẹ wípé mo dá o àbí ìdá, bí kò ṣe wípé kí ni kò kún fún agbára àti ní ẹ̀mí mímọ́. Tó bá kún fún agbára àti ní ẹ̀mí mímọ́, ó lè fàyè sílẹ̀ wípé káwọn ẹ̀kún lè mọ sọ nípa tiẹ̀, yálà ó ṣe dáadáa ni o àbó ṣe búburú ni. Tí a bá sì ń sọ nípa rẹ wípé ó ṣe búburú, kò ní máa bí ọ nínú. Ṣùgbọ́n kí ni yóò wà, kí ni yóò wà nínú ọkàn rẹ? Ayọ̀ yóò wà nínú ọkàn rẹ, nítorí pé kí ni wọ́n ń pè ọ́ sí àkíyèsí ibi tí o kù sí. Ayọ̀ wà kún ọkàn rẹ nítorí pé kí ni o ti mọ ibi tí ò dá tí ń bẹ nínú ara rẹ. Bó ṣe ṣiṣẹ́ lé lórí ló kù tí ọmọ sí kí ni o tọmọ lè pa láti ṣàtúnṣe. Ṣùgbọ́n ṣé ọba sí ẹ̀mí mímọ́ Ọlọ́run ayọ̀ tí ò ṣàgbá Ọlọ́run ayọ̀ ò ní gbà. Tọ́ba sì ti gbà, ó tún mọ gbilẹ̀ sí nínú àbájẹ́ yẹn. Iná lọ́fà tẹ́ fi rí ẹlòmíràn tí wọ́n bá ń wàásù nínú ìjọ, tí pásítọ̀ bá ń wàásù, tí wàásù yẹn tó bá bá ayé wọn wí, wọ́n yarí mọ́ pásítọ̀ lọ́wọ́ ni pé àbọ̀ èmi ni pásítọ̀ yẹn bá wí, tèmi yóò sọ̀kalẹ̀, ìyókù dẹ́yìn sìn àwọn ọmọ ibi táwọn ti gbé mu. Ṣé pásítọ̀ lọ sílé rẹ̀ ni? Ẹ́ ṣé pásítọ̀ wa tí pásítọ̀ jọ ń kiri káàkiri ni? Pásítọ̀ wàásù tiẹ̀ ni. Tó bá tabá o, tó bá tabá mi, tí tèmi ní pé kí n ṣàtúnṣe fọ́ létí tó bá tún sùn. Tó bá tabá o, tó bá tabá mi, tí tèmi ní pé kí n ṣe kí ni, kí n ṣàtúnṣe ọ̀nà mi níwájú Ọlọ́run. Yẹn pé tí wàásù bá ń jáde, tó bá bá mi wí, ó túmọ̀ sí wípé Ọlọ́run kọ sí mi wípé mò ń ṣe kankan tó kù díẹ̀ káàtó, kí n ṣe àtúnṣe ọ̀nà mi níwájú òun Ọlọ́run nìyẹn. Amen. So káwọ́ méjèèjì sókè, à ń lọ nígbà kẹrin. Olúwa kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, Èyí tí èmi ò fi ní sí lára àwọn tí ń ròyìn ara rẹ̀, ṣùgbọ́n tí ń fàyè sílẹ̀ fún àwọn ènìyàn láti lè mọ jẹ́rìí mi. Èyí tí èmi ò fi ní jẹ́ ẹni tó ń jẹ́rìí ara mi, ṣùgbọ́n tí mo fàyè sí láti mọ jẹ́ kí àwọn ènìyàn kí wọ́n mọ jẹ́rìí mi nípa nǹkan tí mo sì sọ dára àbí ò dáa. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára láti lè ṣe èyí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Àní mo fẹ́ mo kọ̀, ọ̀yá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí mo fi lè mọ fàyè sílẹ̀ fún ènìyàn láti lè mọ jẹ́rìí mi, àní bí ohun tí mo ṣe dára bí ò dáa, àbí láti mọ sọ nípa mi lẹ́yìn tí mo ṣe dàbí ò dáa, èyí tí mo fi ní sí àwọn tí ọmọ ru àwíjàre mọ́ra rẹ̀. Ó bàbá, ya kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún ara rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ sẹ̀, èyí tí mo fi lè mọ ṣẹlẹ́rìí ara mi láti mọ sọ pé tí mo dá, tí mo ṣe tọ́jà ìbé mi dára wà, ìbé mi ò dára, bí kò ṣe pé àní kí mo fà ìsílẹ̀ fún àwọn ènìyàn, àní láti mọ jẹ́rìí mi nípa ohun tí mo ṣe bóyá dàbí ò dára, ó láti mọ bó lè ṣàtúnṣe. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. Nígbà tó bá fàyè sílẹ̀ fún àwọn ènìyàn láti máa jẹ́rìí rẹ bóyá tó ṣe dára bí ò dára, tí wọ́n gangan tó máa jẹ́rìí ara rẹ, ohun tó tún ṣe pàtàkì ni o, òun ni wípé láti gbé ìgbésẹ̀ àti ṣàtúnṣe. Ètò ìpè tọ́lọ̀ bá kọ sí ènìyàn wípé lágbájá tó ṣe yìí kò dáa, ohun tọ́lọ̀ ń retí lẹ́yìn rẹ̀ ni wípé kí ni kéèyàn ó ṣe kí ni o, kó ṣàtúnṣe àárín yẹn. Ọlọ́run sọ pé bó ṣe ń wọ ṣòkòtò kò dára, ohun tọ́lọ̀ ń retí ni pé nípa ṣòkòtò rẹ ni pé kí ni o, kó ṣàtúnṣe, kó bẹ̀rẹ̀ sí wọ ṣòkòtò rẹ bó tó àti bó ṣe yẹ. Tàbí pé bàtà lọ bá sọ̀rọ̀ bá, ó túmọ̀ sí pé bó ṣe wọ bàtà yẹn kò ṣe kí ni o, kò dáa, ó fẹ́ kó ṣe kí ni o, kó ṣàtúnṣe. So tí iná ẹ̀mí mímọ́ àti agbára bá ti wà nínú ayé rẹ, tó sì ń tó ń fàyè sílẹ̀ fún láti máa ṣiṣẹ́, gbogbo ìgbà tó bá ti gbọ́ àwọn àṣìṣe táwọn èèyàn bá sọ nípa rẹ, kò ní máa bí ọ nínú, ṣùgbọ́n yóò máa múnú rẹ dùn. Kò ní máa jẹ́ ìbànújẹ́ ọkàn fún ọ, ṣùgbọ́n yóò máa jẹ́ ayọ̀ fún ọ láti máa sáré tètè lálálálálálá, tí yóò máa yọ eruku láti ṣe kíni o, láti ṣe àtúnṣe àwọn kan tí wọ́n pè ọ́ sákìsì sí. Káwọ́ méjèèjì sókè. Ẹlẹ́ẹ̀karùn-ún la lọ yìí. Kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ Ọlọ́run, èyí tí mo fi lè máa ṣàtúnṣe ọ̀nà mi nígbàkúgbà tí Ọlọ́run bá ń pè mí sí àkíyèsí nípa àwọn ibi tí mo kù díẹ̀ káàtó sí. Nígbà tí èèyàn bá jẹ́rìí rẹ̀ wípé ibẹ̀ yìí o kù díẹ̀, o ṣe o láàyè, o kò dára o, Ọlọ́run ní kọ́ ṣe ènìyàn kọ́. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ní nọ́mbà túláàsì, mo fẹ́ mo kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi lè máa ṣàtúnṣe ọ̀nà mi nígbà tí wọ́n bá kọ sí mi nípa àwọn nǹkan tí mo ṣe tí ò dáa. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àní mo fẹ́ mo kọ̀ ya gbé wọ̀ mí lójijì, mo fẹ́ mo kọ̀ ya kún fún ẹ̀mí àti agbára rẹ̀, èyí tí èmi fi lè máa fi ayọ̀ gbà, àní nígbà tí wọ́n bá ń pè mí sí àkíyèsí láti mọ kọ síbi nípa àwọn nǹkan tí mo ṣe tí ò dáa, láti mọ fi ayọ̀ àti dúdú gbà, láti mọ ṣàtúnṣe. Bàbá, ya kún fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, iná ẹ̀mí mímọ́ àti mọ fi ayọ̀ gba iṣẹ́, àní gbogbo àléébù tí mo bá kù sí, àní láti mọ fi ayọ̀ ṣàtúnṣe. Ọba, kún fún ẹ̀mí mímọ́, agbára àti ẹ̀mí mímọ́, àní láti lè mọ ṣàtúnṣe ọ̀nà mi, àní níbi gbogbo kí tó bá kù sí, àní tí pé pẹ̀lú ayọ̀ àti dúdú, àní fi mọ gbaṣẹ́ yẹn nígbà tó bá kọ sí mi. Bá kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń lọ nígbà kẹfà. Wo ìrìn àjò oṣù kẹfà yìí, ìrìn àjò ológo ni, ìrìn àjò tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ohun rere ni tọ́lọ̀ ti ṣètò fún àwọn àyànfẹ́. Ṣùgbọ́n kan ti bẹ́ẹ̀ ni wípé kí ni ìrìn àjò rẹ pẹ̀lú Ọlọ́run ó gbọ́dọ̀ jẹ́ pípé. Ìbáṣepọ̀ rẹ pẹ̀lú Ọlọ́run ó gbọ́dọ̀ dán mọ́rán. Wo tí ìbáṣepọ̀ rẹ pẹ̀lú Ọlọ́run bá ti dán mọ́rán, ọ̀rọ̀ Ọlọ́run yóò wá sí ìmúṣẹ nínú ayé rẹ, nítorí pé Ọlọ́run gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ rẹ̀ lọ. Kí ni ọ̀rọ̀ Ọlọ́run náà? Ó ní ire àti àánú yóò mọ̀ tọ̀ mí lẹ́yìn lọ́jọ́ ayé mi gbogbo. Ó ní ìwọ má ṣe bẹ̀rù, nítorí pé mi wà pẹ̀lú rẹ nígbà gbogbo níbi gbogbo. Ó ní bí omi bá rìn láàrin omi, kì yóò bù ọ́ mọ́lẹ̀, tó bá rìn láàrin ẹ̀gún, kì yóò kọ́ aṣọ rẹ débi pé yóò gún wọ gangan. Tó bá tó rìn láàrin iná, kò ní jó irun rẹ débi pé yóò jó wọ gangan fún ara rẹ. Ọ̀rọ̀ yẹn yóò wá sí ìmúṣẹ nínú ayé rẹ. Ọgbọ́n tó tún sọ ni, ó ní wò ó, àwọn tí wọ́n ń bá ọ jà lèmi ó bá jà, àwọn tí wọ́n bá fi ọ́ bú lèmi ó fi bú, àwọn tí wọ́n bá fi ọ́ rè lèmi ó fi ré, àwọn tí wọ́n bá gbógun tì ọ́ èmi ó pa wọ́n run. Ọ̀rọ̀ Ọlọ́run ló fi, Ọlọ́run ló sọ̀rọ̀, kì í ṣe ènìyàn. Tó Lè jẹ́ kí ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run kó dán mọ́rán, gbọ́ mi, gbogbo ọ̀rọ̀ wọn yóò ṣe kí ni o, yóò wá sí ìmúṣẹ nínú ayé rẹ̀. Amen. Ó ní nígbà náà ni wọn yóò tó rí ojú rere àti ọ̀nà rere Ọlọ́run àti ti ènìyàn gbogbo. Tó bá lè jẹ́ kí ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run kó dán mọ́rán, gbogbo ọ̀rọ̀ wọn yóò ṣe kí ni o, yóò wá sí ìmúṣẹ nínú ayé rẹ̀. So fún ìdí èyí, bá a ṣe lọ nígbà kẹfà yìí, fi ìtara gbàdúrà yìí, káwọ́ méjèèjì sókè. Ọlọ́run kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi lè máa gbé ìgbé ayé ìrẹ̀lẹ̀ ní gbogbo ọ̀nà, nígbà gbogbo, ní gbogbo ọjọ́ ayé mi, èyí tí ìrìn àjò mi pẹ̀lú rẹ yóò fi máa dán mọ́rán, yóò fi máa tuntun sí lójoojúmọ́. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà? Bàbá, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún sẹ́yìn. Olúwa, gbé wọ̀ mí lójijì, èyí tí ìbáṣepọ̀ mi àti ìrìn àjò mi pẹ̀lú rẹ nínú ìrìn àjò oṣù àti gbogbo ọjọ́ ayé mi, àní yóò fi máa dán mọ́ràn, àní yóò fi máa jẹ́ pípé, àní yóò fi máa jẹ́ ti àlàáfíà nígbà gbogbo, àní yóò fi máa dára sí ní ojoojúmọ́. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́, kún mi fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún sẹ́, èyí tí ìrìn àjò mi pẹ̀lú rẹ, àní nínú ìrìn àjò oṣù kẹfà yìí àti ní gbogbo ọjọ́ ayé mi, àní yóò fi lè dán mọ́ràn, àní yóò fi lè jẹ́ pípé, àní yóò fi lè mọ́ dára sí ojoojúmọ́. Ó bàbá, ya kún mi fún ẹ̀mí àtàgbára rẹ. Àní mo fẹ́ mo kọ́, ya kún mi fún ẹ̀mí àtàgbára rẹ láti mọ gbé ìgbé ayé rẹ lẹ̀ ní gbogbo ọ̀nà, láti mọ rẹ́ra mi sílẹ̀ ní gbogbo ọ̀nà, láti mọ rẹ́ra mi sílẹ̀ ní gbogbo, àní láti mọ rẹ́ra mi sílẹ̀ ní gbogbo tí wọ́n bá ṣiṣẹ́, àní abẹ́ bó ṣe wù kórí. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Káwọ́ méjèèjì sókè. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ẹlẹ́ẹ̀kejì là ń lọ yìí o. Èyí tí èmi yóò fi lè mọ bá àánú àti oore ọ̀fẹ́ àti ojú rere pàdé ní gbogbo ọ̀nà. Èyí tí mo fi lè mọ bá àánú, oore ọ̀fẹ́ àti ojú rere pàdé ní gbogbo ọ̀nà. Kí ni ìtumọ̀ rẹ̀? Ìtumọ̀ rẹ̀ ni wípé kí ni? Gbogbo ibikíbi tó bá fẹsẹ̀ rẹ tẹ̀ yóò di titi ẹ. Gbogbo ibikíbi tó bá fẹsẹ̀ rẹ tẹ̀, kò sí ohun kan tí ò nira fún ọ níbẹ̀ láti ṣe ní rere. Èyí tí kí ni ìtumọ̀ rẹ̀? Ìtumọ̀ rẹ̀ ni wípé kí ni? Ní gbogbo ọ̀nà, ó máa rí ìrànlọ́wọ́ gbà látọ̀dọ̀ Ọlọ́run àti lọ́dọ̀ ènìyàn gbogbo. Kí ni ìtumọ̀ rẹ̀? Ìtumọ̀ rẹ̀ ni wípé kí ni? Ire àti àánú yóò mọ farahàn níbikíbi gbogbo tó bá wà. Ìrìn àjò rẹ nígbà gbogbo, àlọ àti àbọ̀ rẹ, ire ni ó máa já sí, yóò sì máa mú èrè rẹ dání. So káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ọlọ́run ṣe kí ni o? Kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí èmi fi lọ bá àánú, oore ọ̀fẹ́ àti ojú rẹ àti ìyọ́nú rẹ pàdé ní gbogbo ìrìn àjò oṣù kẹfà yìí àti ní gbogbo ọjọ́ ayé mi. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Ó yá, gbé wọ̀ mí lójijì. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí mo fi mọ bá àánú, oore ọ̀fẹ́ àti ojú rẹ àti ìyọ́nú rẹ pàdé, àìní gbogbo ìrìn àjò mi, àìní nínú gbogbo tí wọ́n máa ṣe, àìní gbogbo. Olúwa, kún mi fún ẹ̀mí àti agbára rẹ, àìní nínú ìrìn àjò oṣù kẹfà yìí, àìní ìrìn àjò ayé mi gbogbo. Olúwa, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo bẹ̀rẹ̀, gbé wọ̀ mí lójijì, èyí tí mo fi mọ bá àánú, oore ọ̀fẹ́, ojú rẹ àti ìyọ́nú rẹ, àní ìdarí àti ìrànlọ́wọ́ rẹ pàdé nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, nínú gbogbo, níbi gbogbo, nínú gbogbo tí wọ́n máa ṣe. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjì ẹ̀ pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, darapọ̀ mọ́ mi nínú gbogbo. Nígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé ayé, kí wọ́n bẹ̀rẹ̀ sí rí mi fún rere. Ìyẹn pé kí àwọn tí wọ́n fi ire wá ní rí, àwọn tí wọ́n kóre wá fún ni, kí wọ́n bẹ̀rẹ̀ sí rí náà rí mi. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ni, àní gbogbo tó fi jọ́ Ọlọ́run ni, nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ, Bàbá, darapọ̀ mọ́ mi. Olúwa, darapọ̀ mọ́ mi. Ayé, darapọ̀ mọ́ mi. Àní kí wọ́n bẹ̀rẹ̀ sí ríran rí mi fún rere níbi gbogbo, láti ibi gbogbo nígun mẹ́rin àgbáyé ayé. Olúwa, kí wọ́n bẹ̀rẹ̀ sí ríran fún mi fún rere. Olúwa, àní gbogbo àwọn tí wọ́n fi eré wá ní, tí wọ́n kórè fún, àní kí wọ́n bẹ̀rẹ̀ sí ríran rí mi fún rere sẹ́. Bàbá, fi agbára rẹ fún darapọ̀ mọ́ mi. Àní gbogbo agbára tó fi jọ́ fi darapọ̀ mọ́ mi sẹ́ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta.
Ọlọ́run, a sá ti kọ́ wípé ìwọ gbé ọ̀rọ̀ rẹ ga ju gbogbo orúkọ rẹ lọ. Ìwọ yóò ṣe gbogbo tí ṣe tèmi ní àṣepé. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, Olúwa, ó yá, gbé ọ̀rọ̀ rẹ ga nínú ayé mi, bẹ́ẹ̀ ṣe gbogbo tí ṣe tèmi ní àṣepé. Ayé mi ò tún gbọdọ̀ mọ ìdààmú àti ìpọ́njú àti ìkorò mọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, ó rántí wípé a sá ti fìdí rẹ̀ múlẹ̀ wípé ìwọ gbé ọ̀rọ̀ rẹ ga ju gbogbo orúkọ tá a fi ń pè ọ́ lọ. Bẹ́ẹ̀ ni, àní ìwọ yóò ṣe gbogbo tí ń ṣe tèmi ní àṣepé. Ó yá, ní gbogbo ọ̀nà, ó yá, bẹ̀rẹ̀ sí gbogbo ṣe tèmi ní àṣepé. Ó yá, àti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni, nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ tó ga jùlọ, ó yá, gbé ọ̀rọ̀ rẹ ga nínú ayé mi. Olúwa, ó yá, bẹ̀rẹ̀ sí gbogbo tí ń ṣe tèmi ní àṣepé. Àìbí ọjọ́ ìyá bẹ̀rẹ̀ sí gbogbo ṣe tèmi ní àṣepé ní rere. Ó yá, bẹ̀rẹ̀ sí gbogbo tí ń ṣe tèmi ní àṣepé ní rere. Nínú gbogbo, ní gbogbo ọ̀nà, ó yá, bẹ̀rẹ̀ sí gbogbo ṣe tèmi ní àṣepé pẹ̀lú gbogbo agbára rẹ tó fi jẹ́ Ọlọ́run ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ó sọ báyìí, nítorí wípé Ọlọ́run gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ tá a fi pè lọ. Ó sì ti ṣe gbogbo tí ṣe tèmi ní àṣepé. Ẹ̀jẹ̀ Jésù Kristi ti dá mi láre. Ó yá, nígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé, gbogbo tí ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè, gbogbo tọ́lọ̀ dá pátápátá, bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, ẹ bẹ̀rẹ̀ sí tọ̀ mí wá láti mọ ṣe mí lóore, láti mọ ràn mí lọ́wọ́, láti mọ gbé mi ga. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, àní bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, Ọlọ́run gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ rẹ̀ lọ. Ó ti ṣe gbogbo tí ṣe tèmi ní àṣepé. Ẹ̀jẹ̀ Jésù Kristi ti dá mi láre pẹ̀lú. Ó yá, ohun gbogbo tí Ọlọ́run dá pátápátá, ohun gbogbo tí ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run pátápátá, nígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé, ó yá, ẹ bẹ̀rẹ̀ sí tọ̀ mí wá láti máa ràn mí lọ́wọ́, láti máa ṣe mí lóore, láti máa kó òrà fún mi, àyè láti máa gbé mi ró, àyè láti máa gbé mi ga, àyè láti sọ bí ẹni òkè àti ńlá pátápátá yóò orúkọ Jésù Kristi. Ó yá, àní gbogbo tí ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè, ohun gbogbo tí Ọlọ́run dá, ó yá, ẹ bẹ̀rẹ̀ tọ̀ mí láti máa kó òrà fún mi, ẹ bẹ̀rẹ̀ tọ̀ mí láti máa ṣe mí lóore, ẹ bẹ̀rẹ̀ tọ̀ mí láti máa gbé mi ró, ẹ bẹ̀rẹ̀ tọ̀ mí láti máa gbé mi ga nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin olóore aláàánú olùrànlọ́wọ́ mi, gbogbo ẹ̀yin alátìlẹ́yìn fún mi láti ibi mímọ́ wá, láti Síónì wá, nítorí pé a ti kọ́ wípé Ọlọ́run wà pẹ̀lú mi, pẹ̀lú àwọn tí ràn mí lọ́wọ́. Ohun tó máa ṣẹlẹ̀ tẹ́ fi kàn mí lára lọ́gán, tá fi pàdé, tí ẹ fi jíṣẹ́ ayọ̀ mi fún mi, tí èmi fi kúrò nílẹ̀, tí fi dẹni òkè, ó yá, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yin olóore aláàánú olùrànlọ́wọ́ mi, gbogbo ẹ̀yin alátìlẹ́yìn fún mi, àì láti ibi mímọ́ wá, láti Síónì wá, ìjọba pàtàkì kọ́ àti fìdí rẹ̀ múlẹ̀ wípé Olúwa wà pẹ̀lú mi, pẹ̀lú àwọn tí ó ràn mí lọ́wọ́. Ní orúkọ Jésù Kristi, ohun tó máa ṣẹlẹ̀, èyí tó jẹ́ wípé kí ni ẹ fi kàn mí lára lọ́gán, àì láti jíṣẹ́ ayọ̀ mi fún mi, láti kórè ayọ̀ mi fún mi, láti mú wọnú ògo àti ìgbéga mi lọ, láti sọ mí dẹni òkè pàpàtà, ó yá, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ láti ìsìn lọ, ó yá, kó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ láti ìsìn lọ, èyí gbogbo ó yá, kó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ láti ìsìn lọ. Ẹ̀yin tí ó mú ká pàdé, ìjẹ́ fi jíṣẹ́ ayọ̀ mi fún mi sẹ́, ìjẹ́ fi sọ mí dẹni ńlá àtẹni òkè ní ogo ẹni pápátá, ìjẹ́ fi sọ mí di ogun láti ẹni kẹlẹ̀ lójúkọ dé kúrò bòrò, yá, àní kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí ní orúkọ Jésù Kristi, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀yin wo lẹ pera yín ní ọ̀tá afogunjani ayọnilẹ́nu ayé mi? Ó yá, ìparun láti yàn fún yín. Ẹ bẹ̀rẹ̀ sí ní ṣègbè àti ẹ̀yin àti gbogbo agbára yín. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yin tẹ́ pera yín ní afogunjani ayọnilẹ́nu, adánidúró sójú kan náà, àní àǹfààní sẹ́yìn, àìrẹ́nibọ́, amúnipadà bọ̀ sí, amúnipadà bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ padà bọ̀, nítorí pé a ti kọ́ nípa títí wípé píparun lẹ̀ ó parun, ẹ̀ mú ẹ̀jẹ̀ ní àmúyẹ bí ọtí wájú rẹ̀, ẹ̀ sì yẹra alájẹrun ní orúkọ Jésù Kristi. Láti àkókò yìí lọ, àti ẹ̀yin àti gbogbo agbára yín, ó yá, ẹ bẹ̀rẹ̀ sí ní run dànù. Nítorí pé Ọlọ́run ti dá mi láre nípa àánú àti oore ọ̀fẹ́ rẹ̀, ẹ̀jẹ̀ Jésù Kristi ti dá mi láre nípa oore ọ̀fẹ́ àtàánú Ọlọ́run alààyè, ikú àti àjíǹde àti àjẹsílẹ̀ rẹ̀, ó ti dá mi láre pátápátá. Èmi ò sì nínú ìdálẹ́bi àti ìdálẹ́ àbí àti fi sùn kankan mọ́. Ó yá, gbogbo ẹ̀yin afogunjani ayọnilẹ́nu lára ayé mi pátápátá láti kún lọ, ó yá, ẹ kú dànù, ẹ run dànù, àti gbogbo agbára yín. Nítorí pé a ti kọ́ nípa títí pé ṣíṣègbè lẹ̀ ó ṣègbè, ó yá, àti ẹ ti gbogbo ẹ̀ ṣègbè, ẹ run dànù ní orúkọ Jésù Kristi, ẹ ṣègbè, ẹ run dànù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìwọ ló ní ògo. Ìwọ ni kì í pín ògo rẹ pẹ̀lú ẹnikẹ́ni, kì í sì fi ìyìn rẹ fún ère gbígbẹ. Ó yá, máa gba ògo lọ. Ìrìn àjò oṣù kẹfà la tún ti ń tẹ̀síwájú nínú rẹ̀ yìí o. Olúwa, Ní gbogbo ọ̀nà ju táwọn oṣù tó ti kọjá lọ, ó yá, mo gba gbogbo ògo lórí ọ̀rọ̀ ayé mi, lórí ọ̀rọ̀ iṣẹ́ mi, lórí ọ̀rọ̀ ìdáwọ́lé, lórí ọ̀rọ̀ sùkúù mi, àì lórí gbogbo ìrìn àjò pápátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, ìwọ lọlọ́run tó ní gbogbo ògo àti ìyìn. Ìwọ ni kì í pín ògo rẹ pẹ̀lú ẹgẹ, kì í sì fi ìyìn rẹ fèrè gbígbẹ. Ọ̀yá, ọ̀rọ̀ mi dọwọ́ rẹ, ìrìn àjò oṣù kẹfà tó ń tẹ̀síwájú nínú rẹ nípa agbára àti oore ọ̀fẹ́ àtàánú rẹ. Ọ̀yá, mọ́ gba gbogbo ògo lọ. Àì nínú péjọpọ̀ wa, mọ́ gba gbogbo ògo lọ nínú ayé mi, nínú ayẹyẹ bí àwọn oníṣẹ́ ṣoṣo ọjọ́ mi, dáwọlé mi, nínú gbogbo pápátá tí mo ń ṣe sí ètè mi, lórí gbogbo ṣíṣe rere mi, àì lórí gbogbo ṣíṣe dáwọlé mi, àì lórí gbogbo àwọn àyànfẹ́, gbogbo ìtẹ́gbọ́ àṣẹ wọ̀ bàbá. Ọ̀yá, mọ́ gba ògo lọ, ọ̀yá, mọ́ gba ògo lọ, ju tàwọn oṣù tó ti kọjá lọ, ju tàwọn oṣù tó ti kọjá, mọ́ gba ògo lọ, ju tàwọn oṣù tó ti kọjá lọ, ju tàwọn oṣù tó ti kọjá, mọ́ gba ògo lọ. Iná ẹ̀mí mímọ́ àti agbára yàtọ̀ sọ àrẹ bó sọ kalẹ̀, láti mọ bá wa sọ̀rọ̀ bó ti máa sọ̀rọ̀, láti mọ máa gbóhùn rẹ bó ṣe mọ àjẹ́ gbogbo yóò tún máa jẹ́ ipá bàtà àti bó ti jẹ́ tirẹ̀ lọ. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà orin wa. Bàbá mi àtọlọ́run mi, fún mi nírànwọ́ rẹ, kí n lè ro ká gbogbo ayé pátá o, lọ́lá orúkọ rẹ, ọba ayérayé. Bàbá mi àtọlọ́run mi, Ọlọ́run mi o, fún mi nírànwọ́ rẹ, ọba lágbára, kí lè ro ká gbogbo ayé lákùtì ibì kan o, lọ́lá orúkọ rẹ, ọba tó ní gbogbo ògo. Bàbá mi àtọlọ́run mi, alágbára jùlọ, fún mi nírànwọ́ rẹ, ọba ayérayé o, kí lè ro ká gbogbo ayé lákòrílẹ̀-èdè kan ò, lọ́lá orúkọ rẹ. Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, a dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìjẹ́rìí agbára rẹ àti ìdàpọ̀ mímọ́ rẹ pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa, àtàwọn àtàbí àti ẹni tí wọ́n ń gbọ́ àti wọ́n ń wò wá, láti máa tẹ̀síwájú pẹ̀lú wa nínú oṣù yìí, tó pé wọ́n sì ti ṣe oṣù ní oṣù rere fún wa, ó ti bùkún wa ní oṣù àtúngbò ṣe gba ọpẹ́ àti ìyìn. Ògo ni forúkọ rẹ títí láwọn ìlànà gbé orúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ tí Bàbá, tí Ọmọ, tí Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó sọ̀rọ̀ wa ní rere nínú ìrìn àjò oṣù kẹfà yìí. Ẹnì kọ̀ọ̀kan wa, àtàwọn àtàbí àti ẹni tí wọ́n gbọ́ àti wọ́n wò wá, á kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, á kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, á kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, á sì gbọ́ rere sí lọ́pọ̀lọpọ̀. Ìran rere ayọ̀ ẹnì kọ̀ọ̀kan wa, púpọ̀ nínú rẹ̀ yóò wá sí ìmúṣẹ nípa agbára Ọlọ́run alààyè. Àṣeyọrí ohun rere yóò pọ̀ fún ẹnì kọ̀ọ̀kan wa nínú oṣù yìí. Ọlọ́run ti fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀. Oore ọ̀fẹ́ tí Bàbá, Ọmọ ti fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀. Oore ọ̀fẹ́ tí Ẹ̀mí ti fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀. Gbogbo ògo sì jẹ́ ti Ọlọ́run. Ẹnikẹ́ni ò sì sí láti yí padà. Bẹ́ẹ̀ ni orí kò yí padà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo balógun.